Gẹ́gẹ́ bí a ti gbọ́ nínú ìtàn Yorùbá ni wípé awakọ̀ méjì kò lè dúró sídìí steering lẹ́ẹ̀kan ṣo. Ìlú Ìgbòho rèé níbi tí ọba mẹ́ta ti ń ṣèlú. Ta ni ojúlówó ọba láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta? Ìlú Ìgbòho jẹ́ ìlú ńlá tó tóbi ṣèkẹfà sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Onírúurú ohun ìtàn àbáláyé ló sì wà nínú ìlú Ìgbòho nítorí níbẹ̀ ni wọ́n kó ìlú Ọ̀yọ́ kejì lọ. Àmọ́ bí ìlú Ìgbòho ṣe ṣe pàtàkì sí nínú ìtàn Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá ní àpapọ̀, èdè àìyedè nípa aṣáájú ìlú wà níbẹ̀. Ìdí ni pé orí adé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń pe ara wọn ní ọba nílùú Ìgbòho tí wọn kò sì gbà fún ara wọn o. Yorùbá bọ̀, wọ́n ní ọ̀gá méjì kò lè gbé inú ọkọ̀ kan ṣoṣo, bí àgbò méjì kò ṣe lè mu omi nínú kòtò kan náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ló kó ààfin ńlá fún ara wọn tí wọ́n sì ń ṣe ìjọba ní agbègbè wọn gẹ́gẹ́ bí alákòóso ìlú. Orúkọ àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta náà ni Ọba Joel Ọlálérè Ọláwúwo tí í ṣe Alépatà ti ìlú Ìgbòho. Ọba kejì ní Ọ̀nà Oníbodè ti ìlú Ìgbòho, Ọba Abdulrasheed Jayéọlá, nígbà tí ọba kẹta jẹ́ Onígbòho ti ìlú Ìgbòho, Ọba Jimoh Oyetola Bọ́lárìnwá. Ta wá ní ọba nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí? Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.